Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ máa káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wọ màá nídìí o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní rohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn Arewa ti bínú o? Àwọn Arewa ti bínú. Wọ́n ti bínú. Bẹ́ẹ̀ ni the Arewa Joint Action Movement, ìyẹn AJAM, wọ́n ti gbé ìgbésẹ̀ at had taken a dig at the immediate past government of Muhammadu Buhari on issue of insecurity in North. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní àwọn Arewa wọ́n ti bínú lẹ́yìn ìgbà tí Buhari ti lọ tán lọ́ṣẹ̀ṣẹ̀ wá dìde pé insecurity tó ṣẹlẹ̀ nígbà ayé Buhari, àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ wádìí ẹ̀. Ẹ jọ, títí ilẹ̀ Yorùbá, ta ló fẹ́ wá wádìí ẹ̀? Mo béèrè ní o. Ìyẹn ní 2023, insecurity tó mú wọn gbà yẹn, tí tilẹ̀ Yorùbá, ta wá ló fẹ́ wádìí ẹ̀ o? Torí wọ́n pariwo wípé insecurity wà ní ọ̀dọ̀ tiwọn lọ́hùn. Ẹ dẹ̀ má gbàgbé pé àìpẹ́ yẹn ni nígbà yẹn náà ni wọ́n pa lára àwọn notorious agbésùmọ̀mí, ìyẹn Kachalla Dogo Isha, pẹ̀lú àwọn 44 tó jẹ́ àwọn afẹ̀míṣòfò bíi tiẹ̀ ní agbègbè Zamfara. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ gbà yẹn náà ni wọ́n pa á. Ṣé wá rí o, ní tó wá ṣẹlẹ̀ báyìí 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 ni pé wọ́n wá ní iṣẹ́ ẹ fẹ́ gbọ́. Ṣe rí lórí àṣeyọrí pé wọ́n pa ògbóǹtarìgì ìyẹn agbésùmọ̀mí, eléyìí ti wá dàbí ọ̀nà àbáyọ àti wípé ó tún jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn agbésùmọ̀mí tó kù náà tí wọ́n ń bẹ lágbègbè wípé ogun ń bọ̀ o, ogun ń bọ̀, torí wọ́n ṣetán láti rí i pé àwọn agbésùmọ̀mí tán lẹ̀ tiwọn. Ẹ jọ, ta ló máa ṣe tilẹ̀ Yorùbá? Mo béèrè ni o. Ta ló fẹ́ ṣe tilẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ jẹ́ á gbọ́ ohun tẹ́lẹ̀ sọ. Ó ní, "And what do you say about the continuously killing and taking of land?" Ìbéèrè mi nìyẹn. Kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí? Tẹ́ ò rí ìkọ̀kọ̀ sọ. Ṣé àwọn ìlú tó ń wọlé tí wọ́n ń pa ni? Àbí ti igbó irúnmọlẹ̀ tí wọ́n bàjẹ́? Àbí tó dẹ̀ jẹ́ wípé wọn ò bìkítà àwọn èèyàn tí wọ́n ti pa ò lóǹkà. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn wípé Yorùbá ti ṣetán láti gbọ́ òmìnira. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni kò jẹ́ pé Yorùbá pé ẹ̀yin èèyàn yìí, ẹ ò kí ń fẹ́ gbàmọ̀ràn. You people will not take to advice from Buba Galadima, who knows how you can get your gun for defense. Tó túmọ̀ sí wípé ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ yìí, ẹ jẹ́ á gbára wa. Ṣe rí gbogbo tó bá ń pariwo ẹ tí ará ìlú bá ra tó bá ní ìbọn, ẹ nírọ́, kò ní license. Bẹ́ẹ̀ tí Fúlàní bá fi ìbọn pa èèyàn, bẹ́ẹ̀ yẹn ní license. Níbi tá a bá dé yìí, ó ti di operation defend yourself. Bẹ́ẹ̀ ni, tó bá ti wá ń wù ẹ́ ló fi lè defend o. Ṣáà ti di pé o defend yourself before this Fulani enter you, before they eliminate all of you. Tó túmọ̀ sí pé ẹ máa gbáradì o. Ẹ má rò bóyá ìjọba kan ń bọ̀ wá ràn yín lọ́wọ́. Yes, we all know that no government that is coming to help. Kò sí ìjọba tó máa ràn yín lọ́wọ́, nítorí a fẹ́ lè sọ wípé àjọmọ̀ wọn náà ni. Bẹ́ẹ̀ ni, àjọmọ̀ wọn òun ni. Àwa la ò ní gbà o, àwa la ò ní gbà. Bẹ́ẹ̀ ni Yorùbá, ẹ má ṣe jẹ́ ká gbàgọ̀jẹ̀, torí gbàgọ̀jẹ̀ mọ́ gbọ́gọ̀jẹ̀. Onígọ̀jẹ̀ yóò mọ gbé gọ̀jẹ̀ rẹ̀ lọ ni. Ẹ wò ó. Bó ṣe wà yìí, tá a bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìdájọ́ wa, ká kọ́kọ́ rí pé gbogbo àwọn Fúlàní tó ń bẹ lágbègbè ilẹ̀ Yorùbá, wọ́n lé wọn bọ́ta bí tí ọmọ Adéyẹmọ sọ. Ká kọ́kọ́ rí pé gbogbo wọn la fi agbọ̀n wọn gbẹ bọ́ta pátápátá. Lẹ́yìn tá a bá wá gbọ̀n wọ́n gbẹ tán, ká wá rí pé oúnjẹ wọn à jẹ mọ́. Bí màlúù wọn tó máa ń gbé wọnú ìlú tó fi ń ṣèkà, ká má jẹ mọ́. Ẹ máa rí wípé nígbà táwọn náà bá rí pé oko wọn ò lọ dáadáa, oko wọn ò lọ dáadáa, kò sẹ́ni máa kọ́ wọn tó máa fi juwọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni máa kọ́ wọn tó máa fi juwọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé àwa yìí náà la tún encourage wọn. Bẹ́ẹ̀ ni, àwa yìí náà la encourage wọn. Ẹ jẹ́ á gbọ́ tẹ́lòmíì sọ, òun ní bí nǹkan ṣe rí báyìí, no Fulani should be allowed to rule Nigeria because they have lost the trust of other tribes. Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ sọ bẹ́ẹ̀, àìwí bí a kú bẹ́ẹ̀, kò tún gbọ́dọ̀ fààyè gba Fúlàní kankan. Bẹ́ẹ̀ ni, kó tún sọ pé òun bọ̀ wá jẹ ààrẹ. Ẹ má gbàgbé pa ìgbà ayé Buhari. Hey, hey, pìtìpìtì ìyà ló jẹ ọmọ Yorùbá. Ìgbà ayé bàbá Tinubu, ìgbà Yorùbá ṣe ló dà pé ìyà yẹn ṣẹ́pẹ́rẹ́ díẹ̀. Ẹ wá tún wá imagine kó wá jẹ́ pé next Fúlàní ló tún máa gbé. Ẹ mọ̀ pé Yorùbá ẹ̀já ronú nìyẹn. Kó má jẹ́ pé orí wa lọ́kàn fi ń fàgbọ́n. Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ orí wa òun ló fi ń fàgbọ́n. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ sí i bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Oyin ó di ìgbà tí gbogbo yín bá rí ẹran, until people start to see cows, start to see eatings of cow meat as eating their own blood brother. Tó túmọ̀ sí pé bóyá tó bá ti ń jẹran, tó bá ti ń rí pé ah, ara ọmọ ìyá mi kan ni mò ń jẹ yìí, ṣe mọ̀ pé àti ra ẹran ràkúrà ó máa jẹ́ kí ni ó máa nira. Àwọn la ṣe ń pariwo fún yín pé ẹ jẹ́ á bọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ á bọ́ o. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi, because we all know that the government cannot do any damn thing. Bẹ́ẹ̀ ni, ó dàbí pé ohun tá a bá ní la máa fi lé wọn o. Kódà lọ́wọ́ yìí bó gba ìṣẹ̀ṣe ẹjẹ́ á lò ó. Kódà kó gba kẹ́ ẹ gbóògùn bọ́ta, ẹ gbé bọ́ta, kẹ́ ṣáà ti rí wípé ẹ dáàbò bo ara yín ni o, torí ìjọba ò ní wá sọ̀kalẹ̀ látọ̀run wá ràn ẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká tún gbọ́ ohun tí ẹlòmíràn sọ. Ẹlòmíín jẹ́ kó yé mi ò ní iṣẹ́ fẹ́ gbọ́. Ṣẹ́rí, the killer group called Fulani herdsmen should be declared a terrorist group with immediate effect. Kọ́ declare, ṣé wọ́n ti declare wọn as terrorist tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Síbẹ̀síbẹ̀ wọ́n tún parọ́, wọ́n tún wá ẹni kúra. Ẹ wo ìyá mi, bàbá mi, ẹ jẹ́ ká bá wa ṣe kí ni, ẹ bá wa subscribe, ẹ jẹ́ kó lọ fàáfàá, ẹ like ẹ, ẹ share, ẹ subscribe, ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé àwọn ọ̀rọ̀ rèé o lórí bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ ká fi yé wọn náà pé àìṣerú ẹ bàbá wọn, àwa la gbà wọ́n wọlé. La fi ń kí yín pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ náà o. Gbogbo ẹni tó wá láò ní dé, òun máa láò ní dé bá, ó dàbọ̀.